Is no God but Allah.
Riding on the crest of a wave in the sea, a dolphin squeaks and he whistles to me, says,
La ilaha illallah, la ilaha illallah.
Every bird has a prayer that he knows so well, praising Allah in their very own tongues, leaving their homes with tawakkul. They do their best and Allah fulfills what is due for me is already written. So surrender and say to Allah I belong. I say,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. There's no God but Allah.
On the golden plains of the Serengeti, a wise old elephant trumpets to me, says,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. There's no God but Allah.
Underneath the baobab tree where the cheetah lives and her cubs roam free, they say, La ilaha
illallah, la ilaha illallah.
Every living thing was made from water, fashioned and perfected by Allah. Some walk tall and some are small, and some lay deep on the ocean floor. So from the earth to the beautiful sky, the alternation of day and night, signs of creation, we all shall die to return to Allah, most forgiving, most high. We say,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. There's no God but Allah.
When the vultures swoop down upon their prey, they cackle and they cackle, but they all say the same. They say,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. There's no God but Allah.
In the murky waters of an old lagoon, popping up his head, the hippopotamus said, La ilaha illallah, La ilaha illallah.
Okay.
Have a look around the earth everywhere. Allah's creation made in noble pairs. We have each other as a garment to wear, protection and comfort and burdens to bear. So how can we be so blind to this wonderful world and its beautiful
No, that's my
La ilaha illallah, la ilaha illallah. There's no God but Allah.
Every living thing was made from water, fashioned and perfected by Allah. Some walk tall.
Later you watch that one. Go and watch this one first. When I finish the program, we can do that together.
So from the earth to the beautiful sky, the alternation of day and night, signs in creation, we all shall die to return to Allah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run, ìdẹ̀kùn Ọlọ́run, oore àjẹǹjẹtán Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ní Mùsùlùmí ní àwọn Kìrìsìtẹ́nì ní àwọn Kìrìsìtẹ́nì náà. Mo kí yín, mo kí yín, mo kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ méjì, a kú àṣekù ọdún. Bá ṣe máa ń ṣe lórí ètò, ẹ mọ̀ pé àdúrà náà la máa kọ́kọ́ ń gbà. So ká tó bọ́ sínú the main deal of the day, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká tún béèrè fún more blessings from the Almighty God. Alhamdulillah, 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 rabbil alamin. Ọlọ́run ọba náà lọ́ba tá à ń dúpẹ́ fún. Ọlọ́run, adúpẹ́ fún ẹ, adúpẹ́ fún ẹ, adúpẹ́ fún ẹ, àmọ́ lóore. Adúpẹ́ ojú, adúpẹ́ mú, adúpẹ́ ẹnu, adúpẹ́ etí, adúpẹ́ àlàáfíà. Olúwa ò ṣe, alhamdulillah rabbil alamin. Adúpẹ́ pé àwa ti báyìí níjẹ̀ẹ́dógún, that's 2 weeks ago, and a sọ pé a máa tún padà wá bíbá ilé ni ó jẹ́ kó ṣeé ṣe fún wa. Ò jẹ́ ká gbọ́ ròyìn aburú, ò jẹ́ ká gba text message aburú. Olúwa ò ṣe, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin.
Wá wọlá wípé à ń dúpẹ́ fún ẹ, gbogbo dáadáa, gbogbo mo fẹ́ mo fẹ́ wa bá wa fẹ́, gbogbo mo kọ̀ mo kọ̀ wa bá wa kọ̀. Ọlọ́run ṣàforíjì fún wa. Ẹ̀rọ ẹlẹ́ṣẹ̀ ni wá, ẹ̀ṣẹ̀ tá a mọ̀ọ́mọ̀ dá, ẹ̀ṣẹ̀ tá a mọ̀ọ́mọ̀ dá, ẹ̀ṣẹ̀ tó ń dínà gbígbàdúrà, ẹ̀ṣẹ̀ tó ń dínà gbígbàdúrà, Ọlọ́run ṣàforíjì ẹ̀ fún wa. Ọlọ́run bá ṣàánú fún wa. Ọlọ́run bá tó bá foríjì wa tán kó kẹ́ wa, tó bá foríjì wa tán kó kẹ́ wa, tó bá foríjì wa tán kó fẹ́ gbogbo nǹkan tá à ń fẹ́ lóore, tá à ń tọrọ lọ́wọ́, nǹkan tá a lè báyàn sọ àti nǹkan tá a lè báyàn sọ. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣe dáadáa fún wa. Ọlọ́kùn fẹ́ ẹ̀kún ọlọ́ wala hawla wala quwwata illa billahi azim. Alhamdulillahi rabbil alamin. Ẹ káàbọ̀ sórí ètò. For those people that has been joining, ẹ má bínú pé a mo sì kọ́kọ́ wá, mo tún padà. We are trying to perfect something. Alhamdulillahi, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. God is so great. Nǹkan tá a ṣe ń padà, mo ti ń add yín sir, Mr. Tunde, mo ti ń add yín. Wow, ẹ kújọ́ mẹ́ta sir, Mr. Odu ní Mustapha. I'm so happy. Ọlọ́run á jẹ́ kí network yín dákẹ́ lè join wa láti join video yìí. For those people that have been joining us, welcome. Mr. Ogunṣọlá Babatunde Ọláwálé is our guest today. Wọ́n ti ń bá wa treat topic kan láti last week, so wọ́n ò parí ẹ̀, so òun náà ni wọ́n tún wá bá wa ṣe báwo wọ́n ṣe wọ́n bá fẹ́ bá wa parí ẹ̀ lénìí. Kọ́lọ́n jẹ́ kí ìparí yẹn kó jẹ́ kó ṣeé ṣe. Mr. Wodun ní Mustapha, salamu alaikum. Wa alaikum salam. Mo fọlọ́n kí yín sà. Mr. Ogunlẹ́yẹ Ọlálékan, thanks for joining the program. Àtàwọn tó tún máa join, Mr. Wumi Jimoh, Mrs. Wumi Jimoh, thanks for joining the program. So mo ẹ tún send sà. Ah, mo dẹ̀ tún yín add o. Ó ti gbé wá o, mo wá ti add yín, bóyá network ọ̀dọ̀ yín ni. Probably the network from your hand, sir. And I will have, as in, I will be so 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 happy to. Okay. La ilaha, la ilaha illallah, la ilaha illallah, there's no God but Allah. Network yín ló máa jẹ́ yẹn o, because ó ti gbé wá ń sìn yìí, so mo dẹ̀ ti send the request yín, ó kọ adding lọ́dọ̀ mi, so your network might be the issue that you are unable to connect, sir. Illallah, there's no God but Allah.
Whenever I am down, I look up to the sky.
Ẹ jẹ́ ká fún ní time.
Signs from Allah Most High. Most of all, I see light, endless light upon light. Mercy from Allah who is yours and mine. Ar-Rahman Ar-Rahim, Rabbal Alameen. Bismillah, and again I begin. Bismillah Ar-Rahman Ar-Rahim.
Robot, turn your lights off.
It's the network, sir. Ẹ jẹ́ kí n pe èèyàn kan ká fi mọ̀ bóyá ọ̀dọ̀ ti tèmi ni àbí ọ̀dọ̀ tiyín.
Every living
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ ṣá, gba nígbà tí pè mí ẹ, mo ṣe fà, mo ṣe ń jí náà ni mo ṣe.
Èyá, báwo náà ní báwo ni iṣẹ́ sà?
Mi ò ní pẹ́ máa lọ bí iṣẹ́ tó. Kí lẹ wí?
A kú àṣekù ọdún.
Ẹ́ ó lágbára.
Mo ní pé a kú àṣekù ọdún. Mi ò rẹ́rìn ọdún o.
Alhamdulilayi. Ẹ máa rí, ẹ máa rẹ́ran ọdún pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀rọ ló sà.
Ẹran ẹran ọdún máa ń sá, ó ti sá lu òyìnbó yìí, ó máa ń sá bí ni.
Àbí o.
Táwa sọ́wọ́lẹ̀ ó máa ń sá ni.
Ọlọ́run á ṣàánú, àdúrà wa gbà.
Ọlọ́run ó dúró tì wá pẹ̀lú ògo Ọlọ́run. Báwo ni àwọn ọmọ ń kọ́?
Àwọn ọmọ wa, alhamdulilayi.
Báwo ni family? Báwo ni iṣẹ́?
Family náà wà, alhamdulilayi.
Àrèkú tí COVID-19, Ọlọ́run kó wa yọ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Ẹkú tí rògbòdìyàn tí Amẹ́ríkà tí bí náà ṣe díẹ̀, but alhamdulilayi ṣá, Ọlọ́run ó túbọ̀ jẹ́ kí Ọlọ́run á jẹ́ kákókò ògójá inshallah pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run á máa kù ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àmín, àmín, àmín.
Báwo ni
Fine, fine, fine.
ẹ̀rà ẹ̀kú ètò náà? Ọlọ́run ó máa pín yín o pẹ̀lú ògo Ọlọ́run.
Yes, sir. Àmín, àmín. Ṣé ẹ máa bá wa ẹ máa ẹ ń lọ bí iṣẹ́ àbí ẹ ṣì máa máa wo program lọ?
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ mi ò ní pẹ́, but máa ìwo program bọ̀, mi ò ní pẹ́ máa lọ bí iṣẹ́ inshallah.
Oh, All right.
Alẹ́ ni mo máa night máa ń ṣe. Mo sọ fún yín náà pé night máa ń ṣe, inshallah. But tó bá ti di bóyá in the next one hour, màá wo program pẹ̀lú ògo Ọlọ́run, màá máa wo lọ, inshallah. So màá in the next one hour, màá lọ get ready.
Okay, sir.
Okay, so salaam alaikum.
Wàlẹ́kùn sàlám, ẹ ṣé gan ni sir, thanks for the love.
Okay, bye. Wa alaikum, bye.
Yeah, Mr. Tunde, ó yẹ ká lè rí yín. Ó yá, ẹ tuntun, ẹ jẹ́ kí n tuntun yín invite. So, Bàbá Túndé, ó yá, kí network yín gbọ́rọ̀ Olúwa o. Network Bàbá Túndé, ibikíbi tẹ́ bá wà, ẹ gbọ́rọ̀ Olúwa o. Manager, please help me pin down the topic. Please help me pin down the topic. Please, please, please. The topic. Help me write it down, please. Ẹ má bínú, ooru mú mi, mo sáré lọ tán sí ni. Bọ̀dá Túndé, ẹ gbọ́rọ̀ Olúwa, mo tún ti add yín o. Kí network yín gbọ́rọ̀ Olúwa o. Because tá a máa fi gbádùn yín dáadáa náà ni wípé kí network yẹn dáa.
On the ocean floor. So from the earth to the
Thank you so much for watching. Please like, comment, and subscribe. And please subscribe to our dedicated kids channel, ZB Kids.
Your network is not good. So ká má bàa waste time. Ẹ jẹ́ kí n pè yín, network yín nílé báyìí kò ń ṣe. Okay. Approve. Alayhi wasalam. Muhammad, he love Muhammad, he love Muhammad. Sallallahu alayhi wasallam.
He taught us how to pray and how to make wudu, to never say a lie and always speak the truth. I love Muhammad.
Ẹ jẹ́ ká tún ó ń try láti connect, but we don't know.
Told us to always smile and help those in need. Be good to
If you come here to disturb me again, I will beat you.
Good deeds. I love Muhammad. He loves Muhammad.
Ẹ jẹ́ kí n pè wọ́n sórí.
Be kind to our neighbors, good to our elders, kind to animals and plants as well. I love Muhammad. He loves Muhammad. She loves Muhammad. Khadija loved Muhammad. Umar loved Muhammad. Fatima loved Muhammad.
Network yín ni o, network yín ni ò jẹ́ kẹ́ lè join.
Aisha loved Muhammad. Ali loved Muhammad. Abu Bakr loved Muhammad.
Sallallahu alayhi wa sallam.
We all love Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sumaya.
Yes, Zaki?
Did you know that if we truly love Allah, we must follow
Hello, sir. Network lélẹ́yìí tí ò jẹ́ ká lè join yìí kò ń ṣe fóònù, kò ń ṣe app mọ́.
Of Prophet Muhammad
Network níbi bóyá bí network tí tẹ̀ wá ò dáa.
And that's why we love Muhammad.
Ẹ jẹ́ ká ṣe audio torí àwọn audience wa, ká má dá wọn dúró.
To be just like he was.
Yes, bismillah.
In the gardens of paradise.
Bluetooth mode.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kú àṣekù ọdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀.
Yes, sir.
Now, topic wa gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ ní 2 weeks ago is on sex education, and we have discussed lórí wípé àwọn sex education wo ló require láti fún àwọn ọmọ wa ní àwọn ìgbà tán wà ní òpóǹló ní kékeré.
Àmín. 2 weeks ago, bẹ́ẹ̀ ni sir.
Ìgbà yẹn la wo from 2 years, we discussed on that. Ìgbà tán bá wọ 8 years, we discussed on that as well. Now, ibi tí a bá dé, ṣé mo ṣe wà connected?
Ẹ wà pẹ̀lú wa sir, bẹ́ẹ̀ ni sir.
Okay. Ibi tí a bá dé báyìí is we want to look at what is the required sex education for adults. Essentially, there's no reason for us to shy away from the fact that nǹkan tó ń jẹ́ sex education is meant to be fún ọmọ Láti kékeré títí títí dìgbà tó fi máa darúgbó, because it's an issue that cut across gbogbo lifelong wa. Now let us look at adult stage. How do we give sex education? Like I said, tó bá ti ń di adulthood stage, then let us place it to two before marriage. Let us say before marriage, the sex education that is required before marriage should be one means of disseminating it should be in a plain language. At that point, a ti ń dí pẹ̀lú ọmọ tó dàgbà. So everything tá a bá fẹ́ sọ fún, tá a bá fẹ́ educate ẹ̀ regarding sex should be done in a plain language. Language tí ò ní sí wípé à ń lo nickname, à ń wá nǹkan kan sípa nǹkan kan, à ní jẹ́ kójú tì wá láti sọ orúkọ tí nǹkan kọ̀ọ̀kan ń jẹ́ fún un.
À ń code ẹ̀.
À ní jẹ́ kójú tì wá láti jẹ́ kó mọ kí ni enjoyment tó wà nù ìbáṣepapọ̀ ọkọ ọkùnrin àti obìnrin. Take for instance, mo bímọ obìnrin tó ti ń wọ age of 13, 14, 15, 16. Mi ní láti parọ́ fún mọ́ pé tó bá ti jókòó lé ẹsẹ̀ ọkùnrin, o ti lóyún nìyẹn. No, kò lè lóyún. Ṣé ẹ understand me, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
Now, a ní láti sọ fún pé tó bá ti jókòó lẹ́sẹ̀ ọkùnrin, o ti lóyún. Tọkùnrin bá fi lè dì mẹ́, o ti lóyún. No. Then a ní láti sọ fún pé ìbálòpapọ̀ láàrin ọkùnrin, ìbásùn, ìbáṣepapọ̀, ó lè tó bá ti ọkùnrin bá ti bẹ́ẹ̀ sùn báyìí, tó ti bọ́ aṣọ ń díẹ̀, o ti lóyún. No. A ní láti sọ the whole truth for him or her.
Or her.
One, you should be ensure pé o ti ṣe tán láti face gbogbo àwọn consequences sexual intercourse tó lè wáyé láàrin ọkùnrin àti obìnrin. We should be frank to tell her wípé, "Look, my dear daughter, that thing called sex, sexual intercourse is very sweet, is very good." Are we together, ma?
Yeah, we are with you, sir.
It's very good, it's very sweet, but you should take it with caution. We are not saying you should not take it. We are not saying you should take it. But if at all you want to do it, you should do it with caution.
Sir, ó máa tó ó máa tó ọmọ ọdún mélòó Ó máa tó ọmọ ọdún mélòó ká tó lè discuss irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ọmọ wa?
Caution in the sense that you should. Ma? Let it be from 18 above.
Okay, 18 and above. Okay.
From 18 and above. So, because as at that time, one thing that is certain is we don't have 100% control over her again. Because ó ti ń kúrò lábẹ́ òrùlé wa. She must have Ma?
Ọmọ 18 gan tiẹ̀ tún ti dàgbà. Ọmọ 14 míì gan ó ti ń
You get it. So, she would have been in university, àbí kó ti university or kó ti parí gan. So from anything 16, 18 above, we should let her know kí ni consequence nǹkan yẹn. Two, ọmọkùnrin wa náà of that age, a gbọ́dọ̀ jẹ́ kóun náà mọ̀ pé consequence nǹkan tó o fẹ́ ṣe leléyìí is good, is sweet, but you can eventually o lè lọ impregnate obìnrin.
ọmọ ọlọ́mọ.
Are you ready for it? Even if tó bá impregnate ọkùnrin obìnrin, ǹjẹ́ tó bá karùn ìbálòpapọ̀ ńkọ́? You understand me?
Yes.
Then we should not shy away láti ti sọ fún wọn pé okay o, if peradventure tó o bá sì fẹ́ ṣe náà, that's what they call condom. Try to protect yourself.
Yourself.
Ṣe mọ̀ pé a ti sọ fún pé kó má ti ṣe, a ti sọ consequences tó bá ṣe fún un, but a gbọ́dọ̀ fi chances sílẹ̀ fún èṣù tó lè lò ó pé so this is what you should do, this is precaution.
Bẹ́ẹ̀ni.
Then another thing at that age that we need to let them know is, should you do it, tóyún bá ṣẹlẹ̀,
Are you ready to take responsibility?
you should not feel too Hello?
A wà pẹ̀lú yín, sir.
No, I said at that age, 16, 18 above, a gbọ́dọ̀ shy away láti sọ fún un pé should tó o bá lọ ṣe nǹkan tí mo sọ pé kó o má tíì ṣe yìí, pé you don't need it for now. Tó o bá tiẹ̀ lọ ṣe, àǹtí kan náà àwọn consequences ẹ̀ ta kàkalẹ̀ tó bá lọ ṣẹlẹ̀, like for instance, tó o bá lọ lóyún, don't shy away to discuss with me as your mother, as your father. I should be able to guide you. Ṣé ẹ understand me?
Bẹ́ẹ̀ni, sir.
Ibi tí ọ̀pọ̀lọpọ̀ our parents ti fail nìyẹn, ta ti ń lose, tán ti ń lose ọmọ 16, 18, àmàrà ọmọ tó máa gbé oyún rather than kó discuss ẹ̀ pẹ̀lú màmá ẹ̀. Is it, look, God forbid bad situation, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa.
Aláwọ̀ àmín.
But nǹkan tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Yorùbá máa ń sọ pé nǹkan tí ò tí ì dé láàyè ò gbà. But tó bá ti ṣẹlẹ̀, kí ni the right solution and the right advice, the right step láti ṣe? And the best is kọ́mọ yẹn ní confidence a bit láti lè confide, especially obìnrin, kó lè confide nínú màmá ẹ̀. Her mother will be able to guide her on what will be the next line of action, because tí ò bá sí yẹn níbẹ̀, ó máa lọ bá wọn ọ̀rẹ́ ẹ̀, àwọn peers ẹ̀, àwọn friends ẹ̀, ó máa discuss ẹ̀ pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ nǹkan tí ò lè sọ nílé.
Mi gbọ́.
Mo ní pé nǹkan tí ò lè sọ nílé yẹn.
Okay, so nǹkan tí ò lè discuss pẹ̀lú àwọn parents yẹn, wọ́n máa discuss pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Either kan advice ẹ̀, kan mú lọ sọ́dọ̀ quack doctor kan pé ok, ah, wá lọ ṣe lọ́dọ̀ doctor so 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 so. Eventually that quack doctor ó lè lọ kó bọ́mọ yẹn in the process tó fẹ́ abort fún, bóyá ó máa lọ tamper pẹ̀lú womb ẹ̀, bóyá ó máa lọ cause lifelong problem fọ́mọ yẹn. Or better still, àwọn ọ̀rẹ́ ẹ̀ tún lè advice ẹ̀ pé tó bá ti mix oògùn eléyìí papọ̀ mọ́ oògùn eléyìí tó lò lálẹ́, tó fi something or hot shinap or whatever, alcohol tó fi lò ó, gbogbo ẹ̀ máa wálẹ̀.
Lime lò.
Eventually kìíní ẹ̀ ó lè lọ di problem, and if care is not taken, ó lè lose ẹ̀mí ẹ̀ through that. Are we together, ma?
Yeah, we are with you, sir.
And káyọ̀pọ̀kùnrin náà ni òun náà gbọ́dọ̀ lè, a gbọ́dọ̀ lè build the confidence ẹnu wa pé tó bá ti ṣe mistake, mistake is made for human being láti guide wa Tá a bá tún fẹ́ take àwọn steps míì in future.
Yeah, we are bound to make mistakes, yes.
Káyọ̀pọ̀kùnrin náà ni tó ti ṣe yẹn, he should have confidence nínú bàbá ẹ̀ àbí màmá ẹ̀ náà láti lè open up pé, "Mummy, nǹkan báyìí, nǹkan báyìí tẹ́ ní kí n má ṣe, mo ti ṣe, and this is what happened." Tó bá lè sọ yẹn, bàbá will be able, or parents àti bàbá àti yẹn will be able to guide him on what will be the next line of action, that that is not the end of the world. But ibi tí ò ti sùúrù yẹn, the next thing tẹ́ máa rí pé irú ọkùnrin yẹn máa ṣe pé ó lè sá lọ and tó máa kàn lọ di tout, tó máa lọ di nuisance kábì kan tó wà. Are we together, ma?
Yeah, we are with you, sir.
Now, that is one scenario, unwanted pregnancy. How about tó bá lọ ṣe, tó bá contract sexually
Sexual transmitted disease.
Transmitted diseases, STD? Tó bá feel free pẹ̀lú parent, tí a parent gbọ́dọ̀ lè educate ọmọ yẹn pé when you have such, discuss it with me. It's not the end of the world. The parent will be able to tell her or him the next thing is to go for medical attention. But there are so many children of that age tó yẹ pé tó bá contract nǹkan yẹn, wọ́n á dè mọ́ra náà ni. You just see them taking ampicillin, taking Flagyl, which nǹkan yẹn ní first stage yẹ, wọ́n bá lo Ampiclox, wọ́n lo tetracycline, ó lè lọ, but ó tún máa padà wá, tó máa wá terrible gan, á dẹ̀ máa ba nǹkan jẹ́ nínú ara wọn.
Máa wá complex.
These are the kind of sex education we expect láti fún àwọn ọmọ tó bá ti ń dé age yẹn. Should I go on, please?
Yeah, fire on, sir.
Now, another thing is, what are the roles that are expected of gender role? Ojúṣe wo lọmọbìnrin gbọ́dọ̀ máa ṣe is part of sex education. Obìnrin láti ilé láti gbọ́dọ̀ kọ́ pé you obìnrin, you should be able to man this affair. These are your role. O gbọ́dọ̀ lè ṣe ojúṣe yìí. Even the fact that we have washing machine, we have this, we have that, we should be able láti sọ fún, even if we have maid tó ń ṣe, we should be able to tell our female children pé, "Okay, you too go and try to wash your clothes with that washing machine," provided we have it. You understand? Because she is going into larger society, she is going to her husband's house.
If we do not give her that education to let her know what role is expected of her, she might be find wanting later in life when she gets married. Then we
So speaker, guest, ẹ má bínú o, tí bá gbọ́ yín yé dáadáa ń sìn pé even though pé a ní washing machine lè tó ń bá wa fọṣọ, pé once in a while àwọn ọmọ obìnrin, àwọn ọmọ wa, bóyá obìnrin àbọ́kùnrin, ká ní kán lọ fọwọ́ fọ aṣọ wọn, right?
No problem. No, I'm not saying they should use their hands.
Okay.
Hello?
Mo wà pẹ́, mo ń gbọ́ yín, sir.
In some household, nǹkan tó ọmọbìnrin kan máa ṣe pẹ̀lú aṣọ ẹ̀, are we together, ma?
Yes, we are with you.
Òun ni kó kàn wọ́ jáde, tó bá dẹ̀ ti dé báyìí, ó ń lọ drop ẹ̀ sínú laundry box nìyẹn. Kò ní touch ẹ̀, even kò máa tiẹ̀ gbé dé di washing machine fúnra ẹ̀. So what I'm saying is, once in a while, even if we have maid, we should ask our female children pé go and use the washing machine yourself. Go and wash it yourself in the washing machine.
Yourself.
You understand?
Yeah, we are with you, sir.
That Hello?
We are with you, sir. We are together.
That all the female roles tí I expect pé kọ́mọ wa play, ẹ má jẹ́ ká gbé gbogbo ẹ̀ fún maid tán pátápátá. Sweeping of the floor might be the duty of maid ta nínú ilé, but once in a while, let our female children also perform it. You understand?
Cooking kọ́? Bóyá kí maid kó bá wa ṣe oúnjẹ, kó dẹ̀ dish, kó set dining fún wa, kó pè wá pé òun ti ṣetán.
So I'm coming to cooking. I'm coming to cooking, my dear.
Òun ti ṣetán.
You see, the area of cooking. Hello?
Yes, mo wà pẹ̀lú yín, sir.
The area of cooking is another area tó jẹ́ wípé a ní láti kọ́ àwọn ọmọ wa obìnrin. We should not give it solely to the maid or the parent. Once in a while, tí màmá bá ti ń wọ kitchen lọ, ó gbọ́dọ̀ kó àwọn ọmọ ẹ̀ obìnrin lọ́wọ́. This is the quantity of salt téèyàn máa fi sí iye rice báyìí. This is the quantity of seasoning téèyàn máa fi sí ọbẹ̀ stew. You understand?
Bẹ́ẹ̀ni, sir.
Because should we fail láti fún ọmọ nírú education yẹn náà, it will have a serious negative impact lórí ẹ̀ by the time she gets married. Bá a ṣe jọ ń sọ̀rọ̀ yìí, you and I know wípé àwọn obìnrin kan wà tó jẹ́ wípé they are disaster in kitchen. Hello?
Yes, we are with you, sir. À ń gbọ́ yín.
We all know that there are some females that they are disaster in the kitchen. Should they enter kitchen, you should know that something terrible will happen. Obìnrin mi, ọmọbìnrin mi worst débi wípé kí ló simple jù nú iná dídá? Omi, kéèyàn kàn fẹ́ warm omi. Tó bá bẹ́ẹ̀ gbómi kaná, omi yẹn á jóná. So tó bá gbómi kaná lásán, omi yẹn máa jóná. So you can imagine kí ló fẹ́ ṣẹlẹ̀ sí irú ọmọ yẹn by the time tó bá kúrò ní under roof àwọn parent ẹ̀. Then, fún ọmọkùnrin- Hello?
I have a question, sir. I have a question on that, sir.
Ma?
Ṣé tí àwa táwọn parents bá ń wọ kitchen, ṣé ọmọbìnrin nìkan ló yẹ ká máa pè dání ni àbí àtọkùnrin àtobìnrin?
You have a question? Well, ṣe rí ojú tí a fi wò society wa ni pé the kitchen stuff, obìnrin gbọ́dọ̀ wà well imbibed in it. However, mi ò sọ wípé ọkùnrin náà ò gbọ́dọ̀ má wọbẹ̀. In fact, ọkùnrin náà need láti learn it. Ṣé understand me?
Okay, sir.
Hello?
Yeah, à ń gbọ́ yín, sir. We are with you.
So it should be for the two, àtọkùnrin àtọmọbìnrin wa, but obìnrin ni we expect láti good dáadáa. Ṣé mo pé, well, tọkùnrin ò bá sì good níná dídá, to some extent Ọlọ́run sì lè bá a ṣe, although òun náà máa jìyẹ láwọn àárín kọ̀ọ̀kan, because by the time tó bá lọ sí school, ó lè ní problem díẹ̀. But tóbìnrin ò bá lọ mọ́ àtọ̀ is totally unacceptable in our society. That is the area tí mo ń lọ now. Ọmọkùnrin wa náà as well, ṣé you understand me?
Bẹ́ẹ̀ni, sir.
At that age, a ti gbọ́dọ̀ máa fún wọn ní a kind of liberty. Though gbogbo tí mo ń sọ yìí náà, bí mo ṣe ń sọ ọkùnrin, ẹja máa kó obìnrin náà papọ̀ mọ́ lọ. So a gbọ́dọ̀ fún wọn ní àwọn liberty kan àti confidence kan nínú family tó jẹ́ wípé they will have confidence to ask questions. They will have confidence láti fi lè dá sí ọ̀rọ̀ discussion in the house.
Because tẹ bá rọmọ tó wá láti family who is very very authoritarian, tó jẹ́ pé bàbá no nonsense, pé "Shut up, where do you get that audacity to talk when I'm talking?" Tẹ bá rí àwọn ọmọ yẹn tán bá dé larger society, they are always dull. They don't have initiative. You understand me, ma?
Yes, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Hello? So irú àwọn ọmọ yẹn, they hardly find it difficult láti take up leadership role later in future, because parents wọn ò allow wọn láti build the confidence láti lẹ̀.
À ń gbọ́ yín, sir.
In fact, tá bá ń take decision on family matters, tá bá ti ń lọ ọmọ tó ti ń lọ 16 above, we should take our time láti request for his or her opinion that on this issue that we are discussing, hello guy, hello girl, what is your opinion on it? We and train wọn so they will also be able láti develop adequate skill láti interact more better in larger society.
Sir, before you fire on, sir, You have a question here.
Ma? Hello?
Sir, before you fire on, you have a question.
Okay.
The question is wọ́n ní pé please define gender role. Please define it well, sir. I feel both genders should be able to perform well in the kitchen works. That you should define the gender role very well.
Well, by saying gender role, nǹkan tá à ń sọ ni wípé ojúṣe tí àwùjọ wa tó ń retí kí ọkùnrin àti obìnrin kó ṣe. Àwọn ojúṣe wo ni àwùjọ fi wò wípé ojúṣe ọkùnrin ni, ojúṣe obìnrin ni majorly, then kí lójúṣe? That's what by gender role.
Okay.
Ṣé I should be going on?
Yes. Ṣé wọ́n ti answer question yín, Mr. Kọ́mọláfẹ́ Blessing? Tó bá ti answer question yín, ẹ comment. Tẹ bá dẹ̀ ní any further question, ẹ jẹ́ ká mọ̀, a máa kà síta fún wọn. Fire on, sir.
So leaving that issue of role, ibẹ̀ láti discuss ní the other time we were discussing about tomboy. Àwọn obìnrin míì in the course wọ́n ti turn ara wọn to another thing entirely. So that is how on that. Then another one is we need at that age láti jẹ́ kí àwọn ọmọ ọkùnrin àti obìnrin kan understand their body system very well. Wọ́n ní láti understand báwo obìnrin ní láti understand wípé báwo ni change, àwọn changes wo ló máa ń dé sí ara mi táwọn nǹkan báyìí bá ti ń bọ̀. You agree with me that without being told, obìnrin míì tó bá ti kọjọ́ 3, ọjọ́ 2 tó fẹ́ bẹ̀rẹ̀ period ẹ̀, menstrual period ẹ̀, she would have known pé these are the signs, these are the signs, these are the signs. Ṣé mo ṣe ń wá in order, ma?
Bẹ́ẹ̀ni, sir.
So we are expected as parents to give them orientation on this, education on kí làwọn development, what are the changes tó máa máa ṣẹlẹ̀ nínú body system wọn. And ọkùnrin as well should be given a body system, sorry, should be given knowledge, education to understand their body system. And another thing, ma, on this issue is that we should educate them to appreciate themselves.
Yes, sir.
You understand me, ma?
Bẹ́ẹ̀ni, sir.
That we should educate them to know that they are the best creator. The way they are being created, that is the most best way. Sẹ́yìn ṣe gbọ́dọ̀ rí. So bóyá o ga, as ọmọ mi obìnrin, ṣó o ga, let her know that the best téèyàn gbọ́dọ̀ rí ni kó ga bó ṣe ga yẹn. Èyí tó dẹ̀ kúrú náà, let her know pé the best tóbìnrin ṣe gbọ́dọ̀ rí ni kó kúrú. So ọmọ tó nídìí, at least from 14, 15, 16, àti màmá structure ọmọ wa now.
Bẹ́ẹ̀ni.
So please, I'm sorry, I want to go a bit, no, sorry. So mo fẹ́ lo àwọn language tí ò ní wà that package.
We are adults here. We are adults here. Everybody here is above 18.
Now, Ọmọ tó ní ìdí tó pé yes, ó yọ̀dí dáadáa, ẹ jẹ́ kó mọ̀ pé yes, this is the best structure téèyàn máa ní, kó dẹ̀ lè appreciate ẹ̀.
If I'm right.
Same thing, ntọ́lọ́ ń jẹ́ wípé kékeré ṣàìkólé náà lọ́lọ́run rọra fún un.
Ẹ jẹ́ kó náà mọ̀ pé the best tó ṣe lè rí ló ṣe rí yẹn. You know why we need to tell her this?
Why, sir?
Hello? Ó ní wípé kó má lọ di later in future, kó má máa lọ di pé ó ń lọ fún enlargement operation, plastic surgery. Ọmọ tó dúdú, ẹ jẹ́ kó mọ̀ wípé black is beauty. So that will curb situation pé ó máa lọ máa bleach. Understand me, ma?
Very good one. Bẹ́ẹ̀ ni, sir.
And then to àwọn ọmọ wa ọkùnrin as well, we need to let them know pé gbogbo body structure ẹ látòkè délẹ̀, that is the best way.
Ẹ àwọn ọmọkùnrin wa míì tó bá pé wọ́n kàn like láti máa dirun, wọn kọ́ pé mo kàn ṣáà fẹ́ di rascamora, mo fẹ́ dirun.
Mi gbọ́.
Àwọn ọmọkùnrin wa míì tó bá kàn wò pé ah, mo like láti dàbí Snoop Doggy Doggy, mo fẹ́ dàbí bọ̀bọ̀ wo ló tún rìn Naija.
I'm still coming. I'm coming to that.
Mo fẹ́ dirun.
That will be an entire discussion entirely. I will touch it. I've noted it down here. You understand me, ma?
Okay, sir.
Hello?
Yeah, we are with you. We are with you. À ń gbọ́ yín dáadáa.
Now, mo wà lórí ọkùnrin pé káwọn ọkùnrin náà mọ̀ wípé yes, the way tó wọ́n ṣe rí yẹn, tọ́lọ́run ṣe dá wọn yẹn gangan, bẹ́ẹ̀ ni the best way. Ẹ máa rọ́ ọmọkùnrin míì, kò kí ń ṣe tó wà hairy, kò kí ń ṣe tó nírun. Òun náà dẹ̀ fẹ́ fi tẹ́dí lẹ́ by fire by thunder. Oríṣiríṣi product làwa máa lọ lò láti máa ra ojú, máa fi ra gbogbo ẹ̀ kí òun ṣàfilè jáde. Nítorí wípé he is not being satisfied pẹ̀lú bọ́lá ọ̀hún ṣe dá òun.
It's not being contented.
If you are a man and you don't have it big under your trouser, it's never a crime. I hope I'm communicating, ma.
Yes, yeah.
As a boy, as a man, if you don't have it big under the trouser, it's not a crime.
If you don't have it big,
So,
if you don't have it big, right?
Yes, yes. If you have a relatively small penis, that should go plain, abi?
So that àwọn èèyàn máa understand it, because èmi kò tètè mi tètè understand nǹkan tẹ́ ẹ sọ. Mo ní so that ó máa wà understandable dáadáa.
Káìpé nǹkan ọmọkùnrin yẹn ò kì í ṣe tó tóbi gbangba jù. Gbà wípé the best nǹkan ọmọkùnrin ló ti níyẹn. Má lọ bẹ̀rẹ̀ sí ní máa wá penis enlargement, kìíní kankan kan tó máa eventually di problem sínú ara ẹ̀. You understand me, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
So these are education that we expect to give them at that age.
To our children.
That is pre-marriage, abi?
Bẹ́ẹ̀ ni.
Now, by the time they now get married, hello, ma?
Yes, we are with you. 100% with you.
By the time they get married, the first thing we need to give them as first education is we need to let them know pé àwọn ni ambassador family wọn tán ti kúrò.
Wọ́n represent wọn dáadáa.
They should represent you well nílé ibi tó ń lọ padà, because wọ́n fẹ́ lọ showcase báwo ni ìyá àti bàbá àti irú ẹ̀kọ́ táwọn gbé wá láti ilé àwọn, báwo ló ṣe rí. So they should be a good ambassador. That is one. Are we together, ma?
Yes, sir.
Now, at that point, parent needs láti ṣàlàyé what are the most required quality tóbìnrin gbọ́dọ̀ ní tó bá ń lọ sílé ọkọ and what is the most expected thing tọkùnrin ń retí látara ìyàwó ẹ̀. A ní láti sọ fún àwọn ọmọ wa obìnrin. Is it look, some people might say what ọkùnrin need is sex, sexual intercourse, right? Hello?
Yeah.
We ọkùnrin need it, we need it, but that is not the most important, because easily ọkùnrin can get that from those who are pleasure workers.
Anywhere.
You understand that pleasure, those that render pleasure services, the prostitutes. With 1,000 naira, 2,000 naira Nigerian money, you can get yourself satisfied.
So if tó bá jẹ́ pé ntóbìnrin fi pé ntóun ṣáà máa fún ọkọ òun, tó bá ṣáà ti ní regular sex pẹ̀lú òun, òun ti secure matrimonial home òun, far away from that. Is part of it, but it's not the major. Two, should I go on, ma?
Yes, sir. Yes, sir. Yes, sir. The thinking.
So two, obìnrin should be able to cook, to prepare food for her husband. But that is not the most important as well. Because if that is the most important, ọkùnrin can easily get himself satisfied outside. Eatery are there, bukas are there, tó máa wọ̀, tó máa jẹun, tó máa satisfy rẹ̀. I think I'm communicating.
Yes.
But what is expected of a woman, someone tó ń lọ sílé ọkọ, tó wà lára education tá a gbọ́dọ̀ fún, òun ni wípé you have to respect your husband and give total submission. That is the most important thing. And eléyìí ni most household fail láti uphold, tó fi jẹ́ pé most marriages ló ń crash. Ẹ máa gbọ́ societal wedding kan pé ok, societal wedding tó ń ṣe ní last year, ó ti crash this year. It's not issue of sex, it's not issue of cooking, but respect and submission. So parents, we need to give that education. Then, hello?
Yes, sir.
Another thing ta ní láti fún ọmọ wa tó ti marry ni wípé, come, there are two ways láti wọ heart ọkùnrin. The first one is good food. Ṣé ń gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ni.
The first one is good food, while the second one is good sex. So you must understand both.
Ẹni tó bá wá mọ good sex ṣe àti Tí ò bá mọ good sex ṣe, tó bá mọ good food ńkọ́?
And you must be an Mi gbọ́. Mi gbọ́.
Tó bá yẹ pé ó lack, ó mọ̀ kan ṣe, kò mọ̀ kan ṣe ńkọ́?
My dear sister, she has to go for that knowledge.
To learn it to school.
Ó ní láti understand it.
She has to go to the school of sex.
Yes. Tó bá jẹ́ wípé oúnjẹ ni, ó máa ní láti padà lọ bá màmá ẹ̀. Kí màmá ẹ̀ tọ́, kó dẹ̀ go for láti get gbogbo àwọn recipes wọ́n wà káàkiri tó lè rà tó náà máa kà.
Catering school. YouTube tiẹ̀ ti wà, kò sí tẹ̀tẹ̀ síbẹ̀ tí ó gbé wá.
Mi gbọ́.
Mo ní pé YouTube ti wà, kò sí nǹkan tẹ̀tẹ̀ síbẹ̀ tí ó gbé wá.
So then the second one as well, she just has to be good in it. If kábẹ́bẹ̀rẹ̀ ni ò ti fẹ́ good sexual wise, kó padà lọ bá màmá ẹ̀. Are we together, please?
Màmá ló dáràn, kò ṣe jẹ́ bàbá ẹ̀.
No, I'm coming, I'm coming. Ṣé mọ̀ pé issue yìí ti ń di afẹ́ máa ṣe sọ́nà méjì? Mo sì ń bọ̀ sórí tọkùnrin náà tó náà fẹ́ yàwó.
Okay, ah, okay. Torí mo sì ń bọ̀, mo rò bóyá ẹ̀mí sọ yẹn ni.
But a sì ń a sì ń treat obìnrin ni.
Mo fẹ́ nail aspect yẹn ni, sir.
I will go there as well. So kóbìnrin yẹn kó padà lọ bá màmá ẹ̀. Màámi, how to do this thing. Ẹ ó máa ń ta mí, ó máa ń ro mí, ó máa ń dùn mí. You learn to enjoy it. Then there are a lot of pornographic materials tó lè go for, although with the approval of ọkọ ẹ̀. Ṣé you understand me, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
Then another thing is she should not shy away to discuss that thing called sex pẹ̀lú ọkọ ẹ̀. "Hello, my dear, this is the issue." Tẹ́ ẹ ṣe máa ń ṣe if obìnrin míì tún máa wà tó jẹ́ wípé libido ẹ̀ tún high, ọkùnrin ò ní lè meet up, you understand? Ó ní láti explain fọ́kọ ẹ̀, "Hello, please, I think we need to improve this on this thing. Ẹ gbogbo kẹ̀kan wọlé kẹ̀kan kì mí mọ́lẹ̀ bí ìgbà tẹ́ ẹ kì ẹran mọ́lẹ̀. No, please, there should be a foreplay, there should be this, there should be that." But obìnrin tí ò ti ní such an education láti ilé tó ti ń bọ̀, we feel so shy láti discuss it. So we should not be too religious when it comes to sex. Hello?
Yes, a wà pẹ̀lú yín, sir. You are we are you are communicating.
Ṣé mo pé àwọn èèyàn míì, àwọn míì so funny débi pé wọ́n á máa wo pásítọ̀ church wọn àti pásítọ̀ àti mummy G.O pé á ṣáà méjèèjì máa ń ṣe nǹkan kan ṣá, á báwo náà ṣe fẹ́ ṣe é?
Báwo ni ṣé daddy ló máa approach mummy àbí mummy ló máa approach? They gotten that thing wrong pé ah, so once you are discussing sex or this, you are no more religious. No. So let us quickly go to ọkùnrin. On ọkùnrin as well, we should know pé láti maintain ilé ẹ, you need to take responsibility. You must pay your price, because when we talk about respect and submission, obìnrin gbọ́dọ̀ fún ọkùnrin ní respect and submission. Àwọn ọkùnrin àti máa kápá sókè pé yes, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ láti lé wá, who mean by kò lẹ́kọ̀ọ́ láti lé wá, pé kò respect, kò dẹ̀ ní submission. But ọkùnrin tóbìnrin fẹ́ submit fún náà, do you take up your responsibility as at when due? You understand me, ma?
Yes, sir.
So ọkùnrin need to take his responsibility. Two, a ní láti fún àwọn ọmọ wa ọkùnrin ní education regarding sexual intercourse náà pẹ̀lú òun àtìyàwó ẹ̀, wípé sex should be mutually enjoyed. Ìyẹn bà àwọn ọkùnrin jẹ́. What we think is whenever tá a bá ṣáà ti ní ìdíyàwó wa báyìí, ká kàn ṣáà wọlé, ká dẹ̀ tá a bá ti kiss ẹ̀, tá a fọwọ́ kàn lórí àṣàkẹ́ àdùkẹ́, the next thing, piam, no. Or tá a bá ṣáà ti satisfy ara wa, tá a ti come, we just stand up like that. Ìyàwó wa wà satisfy, kò wà satisfy yẹn, we are not concerned.
Not concerned.
And that is not the way it should be. It should be sexual, it should be mutually enjoyed. You understand me, ma?
Yes, sir.
Tí ọkùnrin tó ṣe ń enjoy yẹn, bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ ensure pé ìyàwó wa náà enjoy yẹn. And if tá bá rí i pé kò sí enjoyment yẹn, we should not shy away, ọkùnrin should not shy away láti fi lè sit ìyàwó ẹ̀ down and discuss it. Lára àwọn education tí parent ní láti tètè fún ọmọ ẹ ọkùnrin nìyẹn before kò tó di pé ó marry. Then there is this another warning ta ní láti sound fáwọn ọmọ wa ọkùnrin by the time they are getting married. Hello?
Yeah, I'm going, sir. We are with you.
Now, the warning is this, though it may sound funny, but it's not funny. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti parẹ́ ìdànù nítorí ìyẹn. We should let them know that when it comes to sex, when it comes to having sexual intercourse with your wife, you know the slogan.
No, sir.
The slogan is do your best and leave the rest.
Leave the rest.
It's not a task that can be completed in a day. I'm not saying ọkùnrin should not be sexually active, but if it is 5 minutes you can go for comfortably tí ò ní dá problem sílẹ̀ fún life ẹ, that is your best ability. Discuss it with your wife.
You have a question here, sir.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin. Ma?
You have a question here, sir.
Oya, please ask.
The question is, the person commend you. He said, "Good one, sir. I have a lawyer friend whose husband does not satisfy her sexually, and she doesn't know how to tell him without quarrel. How can She doesn't Her husband did not satisfy him sexually, but she doesn't know how to tell the husband without quarrel.
How to what? How to what?
So the question is, how can she without quarrel?
Without what? Without causing problem, abi?
Yes. So the question is, how can she do that, sir?
Sherry, that is what we are saying. Hmm?
The question is, how can she tell her husband without causing quarrel within them?
Well, Sherry, àwa ọkùnrin, there are a lot of times tóbìnrin wa ṣe lè communicate àbí tó ṣe lè register grievances wọn. But the best one is kó má jẹ́ in a rude manner. You understand me?
Yes, sir.
Kíru obìnrin yẹ kó study mood ọkọ ẹ̀ láti fi explain fún yà, ọkọ mi, in fact, you are so good. Ah ah, Àkànjí, mi ì tí ì rí ọkùnrin tó good bíi titi ẹ rí. Ṣé are you understanding me, ma?
Yeah.
You can see angle tèmi ti ń bọ̀.
Kó sweet tongue ẹ̀.
Hmm?
Kó sweet tongue ẹ̀.
Ẹ̀hẹ́. Ṣé ẹ ti rí angle tí mo ti ń bọ̀? It's not that an angle pé ha, Ọlọ́run, ṣé mi ti wá ṣìyàn báyìí? Ah, ìgbà tí mo fi ń fẹ́ John, 3-4 hours báyìí, ó sì ń gbá mi mọ́lẹ̀ lọ́bẹ̀ tẹ̀yìn mi láìpẹ́ ṣe ń ṣe, o ti kọ́kọ́ kí ìmọ̀ra ẹ̀. In fact, patient tó máa ní pẹ̀lú ẹ ti máa dàrú because ó ń wò pé òun compare òun pẹ̀lú John. Definitely ó ṣe ní feelings fún John. But start from the angle that ọkọ mi, in fact, you are trying. Ah ah, ọ̀gá ni ẹ́. But èso mọ̀, ìwọ náà ló dẹ̀ tí ó ti gbé mi rìn gan bó ṣe máa ń ṣe yẹn. So ah, wish kó tún lè bá mi improve kí n tún lè enjoy ẹ̀ the more. Ṣé rí pé ẹ ti kọ́kọ́ psyche orí ẹ̀, orí ẹ̀ ti wálé. You understand me?
Bẹ́ẹ̀ni sir.
Don't hold abuse language at him. Wọ́n má dá mi láàmú jáde, wàá gún ṣe gbogbo ẹni sìn náà, wàá kàn ṣe tíkẹ́tíkẹ́ òṣì kan, wàá rọ́ọ̀lulẹ̀, wàá máa wàá lanu bí ẹni tí no, you've killed his morale. So approach matters on this. Tell that very friend that she should not shy away láti discuss ẹ̀, kó kàn wo style approach wo ló lọ́kọ ẹ fẹ́ kó approach ẹ̀. Now, as I was saying, ma.
Yes, sir.
Àwọn ọkùnrin wa, a ní ọmọkùnrin wa tó ń marry, tó ti ní ọkọ ìyàwó rẹ̀, a ní láti jẹ́ kó understand pé look, according to World Health Organization, a good sex lasts for 3 minutes. Are we together, please?
3 minutes kẹ̀?
Sex tó bá ti ń wọ 3 minutes is a good one.
Okay. Tó bá ń tó bí tó bá ń tó bí one hour ńkọ́?
But if you can go-
Tó bá ń tó bí one hour ńkọ́, non stop?
If you Even tó bá lè tún lo 3 hours, tí ò bá ti mú problem dé, is good. But what we are saying is, tíyàwó mi, are we together, please?
Yes, sir.
Tí n bá lo 10 minutes, 15 minutes, 20 minutes lórí ìyàwó mi, tó bá ní mi try, màá sọ fún pé kò náà wá ṣe press up 10 minutes tí ò bá ní complain. But nevertheless, reason tá a ṣe ń sọ eléyìí ni not that pé kọkùnrin máa improve láti meet satisfaction ìyàwó ẹ̀, but reason tá a ṣe ń sọ eléyìí ni wípé if you check the internet, my dear, ṣe máa àwọn oògùn tó ń tàjù? I don't know in your place over there, but in Nigeria here, oògùn tó ń tàjù nísìnyí, ṣe mọ́?
Kí ni ẹ sà?
Àwọn sex power, alomo, I don't know if you've heard about those words.
Wọ́n ń tà ń bí náà o, wọ́n ń tà ń bí náà o.
Alomo, ẹ má wojú ẹ.
Wọ́n ń tà ń bí náà o.
Horseman horse power mi gbọ́.
Wọ́n ń tà ń bí náà o. Wọ́n ń tà ń bí. In fact, àwọn obìnrin gan níbí báyìí, wọ́n máa láwọn ń lo, àwọn ń lo káyámátá.
those drugs, Viagra. Whereas
Ṣé ó yẹ kóbìnrin náà máa lo káyámátá? Ṣó dáa láti fi improve?
Ma
Mo ní pé, mo ní pé ṣé obìnrin náà, ṣé wọ́n lè, ó dáa kán máa lo káyámátá láti fi improve sexual urge wọn?
Hello? Ah, ṣe rí, whatever tó bá ti máa mú wàhálà dé bá àgọ́ ara wa later in future, it is better ká má lọ engage in it, because, my dear, you know, ẹni tó lo Viagra, tó lo kayamata, tó fi ṣe kinní kan yẹn, and stretch àwọn veins wa unduly ni. Tó bá lọ dọjú alẹ́, ìyẹn ló máa lọ di Parkinson, tọ́wọ́ á máa gbọ̀n, tẹ́sẹ̀ á máa gbọ̀n. But let us ask, ọkùnrin tí ò lè lò ju 5 minutes gan lọ, ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkùnrin tí ò lò ju 5 minutes lọ, ó lè ní sexual intercourse tó máa lé ní one hour if he has proper sex education. There are two things that are involved in sexual intercourse. The first one is foreplay. You understand? Why the second one is the real thing itself. But ọ̀pọ̀lọpọ̀ ló máa ń skip that foreplay. If you have a good foreplay, go, it doesn't give you stress. Whereas ó ti máa arouse ara ìyàwó náà dáadáa. Tó jẹ́ wípé by the time you eventually insert within that period tó lè lò yẹn gan, ìyàwó náà máa reach climax, ẹ̀mí èjì máa satisfy. But ó kàn wọlé dé, hello?
A wà pẹ̀lú yín, ó kàn wọlé dé, ó ṣílẹ̀kùn, gbòs gbàs gbàs gbòs, ó yá, ó check out padà.
Ó kàn wọlé dé gbúra You understand? At best ó pẹ̀kẹ́, then the next thing, ojú tó wẹ̀ dànù gbà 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 gbà.
Log in, log out.
No, it's not done that way. My dear, you are a woman, abi?
Bẹ́ẹ̀ ni.
Hello? If in the morning ṣé gbọ́ mi mà?
Obìnrin ni mí, mo pé lọ́la. Bẹ́ẹ̀ ni sà.
Tọkọ yín fẹ́ máa jáde lọ láàárọ̀ lọ síbi iṣẹ́, Tàbí á Sherry Smart, Sherry Smart, wo ìjì ẹ wo alẹ́ yìí, ò lè escape ẹ, ò prepare sílẹ̀ fún mi o. In fact, màá fẹ́ wo lálẹ́ lórí bẹ́ẹ̀dì wàá gbà tonight, alẹ́ ariwo ni o, tó dẹ̀ lọ síbi iṣẹ́.
Ó lè yàn máa rò tí throughout the day.
Àtàárọ̀ tó ti sọ yẹn, àtàárọ̀ yẹn ló ti put ẹ in the mood. You understand me?
Bẹ́ẹ̀ni.
So by the time tó bá ṣe gbogbo nǹkan tó bá ń rò wá, tó máa rántí pé yé alẹ́ yìí, alẹ́ yìí, alẹ́ yìí. So your body will have been responding kalẹ̀ sí kinní yẹn gan. So by the time tí the real thing bá dé, couple with good foreplay, ó lè má lò ju 3, 4, 5, 6 minutes tí wọ́n gan fi reach a climax because you prepared yourself for it. Then at times it could be a surprise one as well. But what we are saying is àtọkùnrin àtobìnrin should be open to discussion. They should discuss it. Then we now go to childbirth control. Lára àwọn sex education tó yẹ ká fún ọmọ wa at that age ni. Ọlọ́run ló máa ń báyàn tọ́ ọmọ, àbí?
Bẹ́ẹ̀ni.
But ọmọ bẹ̀rẹ̀ náà ńkọ́?
Wọ́n ló sì bẹ̀rẹ̀.
Ẹ wọ́n ló sì bẹ̀rẹ̀. So kó ní kálukú wo the correlating financial ability tóun ní pẹ̀lú iye ọmọ tó fẹ́ bí. You understand? And tí lèèyàn fẹ́ káwọn ọmọ, what are the qualities of education and so many other things téèyàn fẹ́ fáwọn ọmọ yẹn? Kí ni irú àwọn qualities téèyàn fẹ́ fún wọn? Báwo ló ṣe rí kéèyàn tó bẹ́ẹ̀ though? Ara àwọn tó ń bí ọmọ 50 tí gbogbo wọn dẹ̀ wà successful, iṣẹ́ Ọlọ́run nìyẹn. But before God will do it, we should also try láti ní plan sílẹ̀.
Ok, ẹ ṣé tá a bá ti ṣe ṣé nu courtship ló ayẹ ká ti sọ pé ọmọ mẹ́rin mo fẹ́ bí, márùn-ún, àbí káwọ pé ìtọ́lọ̀ bá fún wa náà ni?
No, My dear, what we are saying ni pé kó tiẹ̀ tó di courtship sẹ́yìn pé inú courtship, ọkùnrin àti obìnrin ló máa discuss ìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Parent gan ti ní láti discuss birth control pẹ̀lú ọmọ ẹ̀ in the course tó bá ń fún wọn ní sex education. Then by the time tó bá marry tán, òun àtọkọ ẹ̀ ní láti discuss. Even during the courtship, you need to discuss it. My dear, you want to have four children, five children, 10 children, and àfojúsùn gbọ́dọ̀ wà. Are we together, ma?
Yes, sir.
Kí ni reason ta ti fẹ́ go for that number of children ta la fẹ́ go for? My supervisor at UI, a professor, ọmọ méjì péré náà bí. Ìjọba wọn bá wọn discuss pé, "Ah, ọ̀gá, why two children? Bọ́lá ń ṣe kẹ́yìn tó yìí." Ó ní because àwọn ọmọ mi méjèèjì, dream tèmi àti ìyàwó mi ni wípé Oxford University làwọn méjèèjì máa lọ.
Allahu Akbar.
So you understand that? Ó dẹ̀ ti wo salary ẹ̀ pẹ̀lú iye tó máa jẹ́ school fee níbẹ̀ yẹn. No matter how tí o bá ti ṣe pé èèyàn rí owó ìjọba kó, kéèyàn bí ọmọ mẹ́fà, kéèyàn da gbogbo wọn sí Cambridge University, my dear sister, ní Nàìjíríà o, in Nigerian, kéèyàn á bí ọmọ mẹ́fà, kó dẹ̀ ní mẹ́fẹ̀ẹ̀fà Cambridge University ló ń fẹ́ràn wọn, tí ó dẹ̀ kí n ṣe nítorí owó ìjọba kó jẹ, tó jẹ́ a civil servant àbí a typical business man, ṣe mọ̀ pé ó take grace. Hello?
Yes, sir.
Hello?
A wà pẹ̀lú yín, sir. Yes, sir.
So ó take grace. So I need láti ní discussion on that one as well. Now, kí n conclude níbí, we should try láti ti fún ṣe pé mo sọ pé sex education is an age long education ta ní láti fún àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín wà tó jẹ́ wípé tó bá ti consider rẹ̀ pé òun ti dàgbà, òun ò bímọ mọ́, then having sexual intercourse with ọkọ òun náà, ó ti stop nìyẹn. In fact, there are a lot of oríṣiríṣi. There was a time I was interacting with a woman and she told me pé, "Ah, kí ni àtìgbà tí mo ti stop ọmọ bíbí báyìí, ó ní mi ti súnmọ́ ọkùnrin mọ́ o." Some people have seen themselves pé àwọn ti dàgbà tó bá ti ń wọ 50, 60. Tẹ bá dẹ̀ ń wọ àwọn bàbá tó máa ń tẹ máa ń pariwo "sugar daddy, sugar daddy, sugar daddy", tẹ máa ń tẹ̀lé àwọn ọmọ kéékèèké káàkiri yẹn, ó lè jẹ́ pé ìyàwó wọn náà ẹ̀ṣẹ̀ ń wọ 61, 62 nìyá wá.
Wọ́n deposit nǹkan kan sí mi lára ibi tí mo dàgbà dé ló tó, because ìgbà tí mo ti wọ menopause, tó bá tún súnmọ́ mi, ikùn mi ò máa wú ni. We should let them realize that there is nothing like such trash. Ṣẹ́mo ẹni tó bá ti mọ̀ yẹn láti sìn will know wípé as long as tí bàbá bá ṣì wà láyé, as long as tó náà bá ṣì wà láyé, anything can happen. Sexual intercourse can take place. It's not that anything bá ti wọ menopause. Àbí you've not heard about that, pé àwọn obìnrin yìí máa sọ pé náà bá ti wọ menopause, nothing again?
Bẹ́ẹ̀ni, ẹlòmíì àti ẹ̀ ló máa sick. Àwọn àgbàlagbà yẹn míì, wọ́n máa láwọn máa sick.
Ó máa
Pé táwọn bá ti wọ menopause, tó bá tún bá wọn sùn, ó máa jẹ́ káwọn
So we should let them realize that. And on the last note, at any point tá a bá ti rí any disease tó wà connected pẹ̀lú sexually transmitted disease, we should not shy away láti sọ fọ́kọ wa àbí láti lọ seek for medical attention. And ìyẹn dẹ̀ kọ́ mọ̀ sẹ́yìn obìnrin. Tóbìnrin mi bá ní sex ìyẹn tó bá ní infection, àti discuss ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ máa lè pẹ́ kó má máa fojú alágbèrè wò mí, kó má máa fojú pé mo ṣèrànú ta wò mí. But if infection could come from anywhere, it might not be through unprotected sex, it might not be extramarital sex, right?
Lákòótán sà, torí time wa.
Ma?
Mo ní pé in conclusion, sir.
Hello?
Hello sir, ṣé ń gbọ́ mi?
Network o.
Hello.
Mo ń gbọ́ báyìí.
In conclusion, sir, Advice wo lẹ fẹ́ fún àwa adults, lọ́kùnrin àti lóbìnrin?
Hello, ma. Hello, ma, mi gbọ́ yín mà.
In conclusion, advice wo lẹ fẹ́ fún àwa adults lọ́kùnrin àti lóbìnrin? Bóyá ẹ jẹ́ kí n cite example. Ṣé ń gbọ́ mi àbí kí n kọ̀ tẹ̀ kí n pè yín padà?
I couldn't hear you.
In fact, he has really done justice. Láti 2 weeks ago ni wọ́n ti wà pẹ̀lú wa. Wọ́n dẹ̀ wọ́n treat àwọn topic yẹn dáadáa dáadáa. Hello, sir. Okay, wọ́n sì gbé.
Hello, ma.
Yes, sir. Ẹ káàbọ̀, sir. Mo ní pé in conclusion, sir, pé ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wa, bóyá obìnrin tí àwa adults, bóyá obìnrin tó jẹ́ wípé ọkọ ẹ̀ ò meet to expectation ẹ̀ sexually, báwo ló ṣe lè approach irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Then ọkùnrin náà, tó bá jẹ́ pọ́kùnrin náà ni obìnrin ò meet up sí nǹkan tó fẹ́, báwo ni ọkùnrin yẹn náà ṣe lè approach ẹ̀ tí ò ní di?
Well, Advice mo máa give ó ní wípé whatever tó bá ń ṣẹlẹ̀ in our matrimonial home, we should take our time láti sit partner wa down, ká wá wá the best way láti fi ṣàlàyé fún un.
Bẹ́ẹ̀ni, sir.
Jọ ọkọ mi, kíní yóò tó àbò ń pọ̀ jù. You see, tá bá ní ká lọ bá third party, we don't know kí ni intention ti third party yẹn gan ní sí wa. Ṣé understand mi, ma?
Bẹ́ẹ̀ni, sir.
Obìnrin mi àlọ bọ́kọ, obìnrin mi àlọ bọ́ rẹ̀ pé àwo wàhálà ọkọ mi ti pọ̀ jù, tó bá tì mí mú báyìí, kò tiẹ̀ wá mọ kitchen, kò mọ bathroom, kò mọ sitting room, kò mọ kíní kan. Ah ah, in fact, àfi bíi paracetamol ni three times in a day. Ṣé understand? Ọ̀rẹ́ yẹn máa gbọ́ sọ́wọ́, bóyá irú ọ̀rẹ́ tó jẹ́ pé ọkọ ti tiẹ̀ ò kò wá okay sexually ní. Ṣé understand mi?
Bẹ́ẹ̀ni, sir.
Irú obìnrin yẹn, ọ̀rẹ́ yẹn lè gbẹ̀yìn lọ láti lọ entice ọkọ rẹ̀. Now the question is, ta ló kó bá rẹ̀ nínú relationship báyẹn? Ṣóbìnrin kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
And tí obìnrin náà bá wò pé ok, nítorí pé kò ń wà active dáadáa, jẹ́ kó ń pe ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ pé close friend ẹni, kó ń ṣàlàyé fún yóò máa bóun bá sọ̀rọ̀. Close friend náà lè máa tàtibẹ̀ pé à àbí nǹkan tọ̀rẹ́ wá fail láti ṣe, bóyá kí mi dẹ̀ máa, because ìyàwó lèmi gan tiẹ̀ máa ń sọ pé ṣe lèmi ń tèmi. You understand? So the best advice I would give is, àtọkùnrin àtobìnrin, we should take our time láti discuss gbogbo tó bá ń jẹ́ challenges marriage wa pẹ̀lú ara wa. Kọ́ńkálukú wá dẹ̀ rí wípé ẹnìkankan is not that superior to other when it comes to issue that has to do with emotion.
Àwọn ọkùnrin la máa fẹ́ lo strong head yẹn jù pé no, no, there is nothing like no, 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 no. Tí ìyàwó wa bá ti lóun ní issues pẹ̀lú wa, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ kó ṣàlàyé fún wa kí matrimonial home má bàa dàrú, kó mi má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Thank you.
Ẹ ṣé gan ni sir, thank you so much. Please, love button for our guests.
You're welcome.
Love button, love button. Jazakumullah khairan. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ẹ ṣé o, ilé tẹ̀yìn náà ò ní dàrú o.
Allahumma amin.
Ọlọ́run á ṣàlékún mọ́.
Àmín.
Thank you so much.
Àmín.
We love you.
You're welcome, ma. Yes, ma.
Oh, alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ rí i pé wọ́n ti, in fact, he has us as an, he's awesome, he's awesome, and he make justice to the topic he has been treating with us since about 2 weeks ago. Wọ́n wá ní last week. A bẹ̀rẹ̀ pẹ̀lú sex education. Wọ́n bẹ̀rẹ̀ láti ìgbà tọ́mọ ti pé bí ọmọ ọdún 2. Wọ́n nígbà yẹn ló yẹ ká ti máa fún àwọn ọmọ wa ní sex education. Wọ́n gbé lọ títí títí tí tó fi wá dórí àwa tá a ti wà nílé ọkọ. Wọ́n tún wá gbé sókè, wọ́n gbé sókè tí àwọn ìyá wa bíi 50 and above. In fact, shh, hello girls. In fact, he has really done justice. We thank you, and I hope pé gbogbo àwọn tó jàǹfààní nínú discussion yìí, wọ́n ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Èmi personally, mo máa ń sọ pé olùkọ́ ni mí lórí ètò yìí because èmi náà fẹ́ learn sí ni. Wọ́n nínú nǹkan tó máa da náà ni pé kéèyàn máa kẹ́kọ̀ọ́ sí. So èmi náà ti learn one or two things. Àwa òbí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níta bá gbọ́, níta ti gbọ́ ẹ̀, ẹ jẹ́ ká fi sọ́wọ́ sí wa, ẹ má jẹ́ kí a fi jẹun. Ọlọ́run á ṣàánú wa. Ibi táwa náà kù sí, bóyá nínú marriage wa ni, nínú relationship wa ni, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe. Kò sí, nobody is perfect. There is no perfection. It is only the Almighty that is perfect. So we are all imperfect. So ibi tá a kù sí, ẹ jẹ́ kí a tún ibẹ̀ ṣe. Ah, before kí n dẹ̀ tó, mo ti cut wọn, mo dẹ̀ fẹ́, mo fẹ́ kán bá wa, ẹ jẹ́ kí n wò bóyá wọ́n máa gbé e. I have good news for you on the program today. Please hang on for like about 5 minutes before I round up the program. Bóyá wọ́n máa padà gbé. A dẹ̀ ní big thing fún wa. Ẹ mọ̀ pé a ti ń pò pọ̀ láti bí ọjọ́ mélòó kan. A ti ń wò wípé, ah, báwo la ṣe fẹ́ ṣe é, báwo la ṣe fẹ́ ṣe é. Sàlámà lẹ́kùn sà. Ẹ má bínú, mo fẹ́ kẹ́ bá wa bẹ́ẹ̀ ṣe jẹ́ pé ẹ̀yin lẹ jẹ́ guest wa lọ́jọ́ ta fẹ́ unveil o.
Mo ń gbọ́ yín.
Ẹ káàbọ̀, ẹ má bínú pé mo pè yín padà, ẹ má bínú pé mo tún pè yín padà. Bó ṣe jẹ́ pé ẹ̀yin lẹ jẹ́ guest wa lọ́jọ́ ta fẹ́ announce nǹkan tó dáa tí a wò, tá à ń gbèrò, tá à ń gbìyànjú láti ṣe.
No problem.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Hello.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mi ì gbọ́ dáadáa, hello.
Ṣé ẹ ti ń gbọ́ mi sìn?
Mo ti ń gbọ́ báyìí.
Ok, mo ní bó ṣe jẹ́ pé ẹ̀yin lẹ jẹ́ guest wa ní ọjọ́ ta fẹ́ unveil nǹkan tó tá a mọ̀ pé ó tọ̀nà láti ṣe, kọ́lọ́run ràn wá lọ́wọ́, tá à ń gbìyànjú láti ṣe. A ti ń pò pọ̀ láti bí ọjọ́ bíi mélòó kan bọ̀, èyí la fẹ́ unveil ẹ̀ officially. So bó ṣe wá jẹ́ pé ẹ̀yin la gbé wálé ní náà, a fẹ́ kẹ́ bá wa fi ẹnu àlùbáríkà ṣàdúrà sí. The program is Reminder with Sherry Foundation. A wò ó wípé ọ̀nà wo la tún lè gbà láti fi ran society wa lọ́wọ́, though ọmọdé ni wá, àdẹ̀ lówó, kọ́lọ̀ ń ṣe wá lólówó. Ó ń reconnect mi, dẹ̀ fẹ́ kán miss out. Ẹ má bínú ẹ̀yin audience, ẹ jẹ́ kí n pè wọ́n padà. Aisha, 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 Aisha gan ti ó ti sọ fún mi pé time up, time up.
Mommy.
Yeah, it is. Ah, wọn. I said later.
It's too loud.
Go inside if I'm too loud. Thank you. Tẹ́lẹ̀ ọmọ ìlú òyìnbó tí ń sọ fún mi pé mo loud. It's because it's connected to the speaker. Bóyá wọ́n máa padà join wa later. So ọmọdé ni wá, a lówó lọ́wọ́. Bọ́ wá wò ó pé ṣé ó dìgbà tí a bá wá lówó ká tó reach out sí society wa ni? No matter how little it is, okay. Nǹkan táwa náà fẹ́ fi dá sí rèé. Eléyìí ló fà á tá a fi wò ó pé okay, kí la lè ṣe? That is what bring the birth of Reminder with Sherry Foundation. Reminder with Sherry Foundation is meant to cater for the society in our own little way. A dẹ̀ lè dá ṣe, we can't do it alone. A rely lórí yín, a rely lórí Ọlọ́run Ọba pé ok, tó bá jẹ́ pé ₦1 ni wọ́n lè fi dá sí, tó bá jẹ́ pé ₦2 lèmi lè fi dá sí, it will go a long way. So today we are unveiling Reminder with Sherry Foundation. Foundation yìí wà láti cater for the less privileged, the peoples at the correction center, the widows, the vulnerable ones. So presently we have a project that we think we should do before the end of the year. That is feeding the prisoners. The project is feeding the prisoners. We want to feed àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn tó wà nínú àhámọ́. Èmi àti yín a mọ̀ wípé kò ń ṣe gbogbo ẹni tó wà nínú àhámọ́ ni ó jẹ́ ẹni tí ó ṣẹ̀. Not all prisoners are criminals. Àwọn kan wà, àmọ́wọ́ àìmẹsẹ̀ òun ló gbé wọn débẹ̀. Wọn mọ̀ kankan. Ẹlòmíì gan, wọ́n kàn lè kó o lóru, wọ́n lè kó mọ́ àwọn ọlọ́pàá ń raid ní bóyá bí òru, ó dẹ̀ ń wá nǹkan tó máa jẹ káàkiri bí around 10, 11 back home. Wọ́n kàn lè kó o kó má rẹni tó máa gbà á. Ẹlẹ́wọ̀n míì wà ń bẹ̀ tó jẹ́ wípé just 30,000, 25,000 níjọba ní kó san láti jáde, láti lè rí freedom ẹ̀, bọ̀ kò ní kápá, àwọn ẹbí ẹ̀ ò lówó láti san 25,000 yẹn. Ẹlòmíì lè wà bẹ́ẹ̀ 5, 10 years nítorí 25,000 tí kò dẹ̀ ṣẹ̀. Ẹlòmíì gan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀ nínú àwọn olówó wa. Àwọn olówó wa, ẹ̀mí mo lost wọn, bóyá network wọn ò ṣe níbi tí wọ́n wà mọ́. Nínú àwọn olówó wa, àwọn jẹ́ ń pé Mr. Owódùnní Mustapha tó bá ṣe wà láì nínú àwọn olówó wa, àwọn ó lè jẹ́ ọmọ wọn ló ṣẹ̀, but nítorí pé kán lè ṣe pàṣípààrọ̀, wọ́n máa ṣe pàṣípààrọ̀, wọ́n máa mú ọmọ aláìní, wọ́n máa fi sí inú ẹ̀wọ̀n, wọ́n máa mú ọmọ tiwọn jáde, wọ́n máa send àwọn ọmọ wọn abroad. So eléyìí la wá wò, àwa àti àwọn alálùbáríkà èèyàn kan that we call ourselves Reminder with Sherry Crew, wípé òkè ọ̀nà wo la lè gbà láti ẹ̀ ti fi lè dá síṣẹ́ Ọlọ́run l'aspect yìí. That is what bring about Reminder with Sherry Foundation. So now we have a project. We want to feed the prisoners. Ẹ̀yin náà ẹ dá sí, ẹ dá sí ṣọ́.
Wa alaikum salam ẹ̀rá.
Yes, sir.
Yes, sir.
Ẹ̀rá.
Ṣé
Ṣé ẹgbẹ́ àwọn kan tí mo sọ láti
Ẹ mo ń kírun gbà yẹn, mo ṣe padà wá sí ni.
Ó wà.
Ó wà Ọlọ́run.
Asri ti tó lọ́dọ̀ wa mi.
Èyí ara sà.
Rárá sà.
Mo ní wípé program yìí
Mo ní wípé program yìí ti bímọ.
A ti bí ọmọ tuntun. Ọmọ tuntun tá a bí ni a wá sọ orúkọ ẹ̀ ní Reminder with Sherry Foundation. Ó ti seize, mi ò fi pé wọ́n ń gbọ́. Ẹ bá wa dá sí iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ṣàlè
Lọ́wọ́ ẹ bá.
Ẹ má bínú, kọ̀ọ̀kan wọlé ni ló já kọ̀ yẹn.
Ooo. Mo ní wípé program wa
Mo ní wípé program wa ó ti bí ọmọ.
Ọmọ tó wá
Ọmọ tó wá bí ní Reminder with Sherry Foundation.
A wò ó wípé
A wò ó wípé ọ̀nà wo tí yóò gbà láti fi ẹ̀kọ́ láìpẹ́.
Nítòótọ́
Nítòótọ́ a lówó lọ́wọ́.
Ṣùgbọ́n tá a bá
Ṣùgbọ́n tá a bá dúró pé ó dìgbà tá a bá lówó, ǹjọ́ ò lè mọ̀ tẹ́mi máa kọ́lọ̀ jẹ́ kí
ǹjọ́ ò lè mọ̀ Kọ́lọ̀ jẹ́ kí kọ́lọ̀ má ṣe kankan nu wa lẹ́lẹ́mìí kúkúrú. So in our own little way, bóyá ₦1 ni wọ́n ní ni, bóyá ₦2 ni wọ́n ní ni, okay, kí la lè fi ran àwọn èèyàn, bóyá bí àwọn opó lọ́wọ́, the widows, the motherless kids, the prisoners. I believe not all prisoners are criminals. Some people are just there because they are it is a coincidence. Some people are there because wọ́n rárìn fẹsẹ̀ sí. Some people are there because ₦25,000 ló ń dìlé wọn sínú bẹ́ẹ̀. Ìjọba sọ pé kó san 25,000, àwọn ẹbí wọn ò ní 25,000 tó fẹ́ san, and they will be there for 5, 10 years. So àwa wò pé okay, let's start from here, being the first project tá a máa kọ́kọ́ ṣe lórí foundation yẹn. Let's feed the prisoners. Ẹ jẹ́ ká fún wọn ní breakfast and lunch.
So ìyẹn ni project ta ní lọ́wọ́. So I'm project pé probably by December, inshallah, kọ́lọ́n jẹ́ kó ṣe ṣe, kọ́lọ́n fún wa ṣe. So a lè dá ṣe, a lówó lọ́wọ́, Ọlọ́run la ní. So kí àwọn èèyàn, ẹ̀yin alágbára báyìí, ẹ ràn wá lọ́wọ́.
Alágbára. Ọlọ́run ká ṣàánú wa.
Àmín, àmín.
Ọlọ́run kún fún wa pẹ̀lú.
Àmín, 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 àmín.
Kálukú náà èèyàn.
Ah, mi ò gbọ́ yín dáadáa mọ́ sà.
Ṣé ń gbọ́ mi sí?
Yẹ, mo ṣe ń gbọ́ yín sí ni.
Mo ní kò sí èèyàn ọmọ téèyàn á ṣe tí Ọlọ́run ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, tọ́lọ́jọ́ á fi dé, kọ́lọ̀ jẹ́ kí mi wá.
Ọlọ́run ṣàánú gbogbo wa ni.
Àmín, àmín, àmín. Ẹ̀yin, mo tiẹ̀ ní special, mo ní special letter fún yín, màá tó send letter yín.
Ọlọ́run á ṣàánú. Ọlọ́run á
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni sà.
Bá ní lágbára. Á máa.
Ali ni mo fi ń gbọ́ yín, wàláì. Ali mo fi ń gbọ́ yín.
Mo ní nǹkan tí oníkálukú bá ní lágbára, ṣe gbọ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Á gbìyànjú.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni sà, jazakumullah khairan.
Wà
Assalamu alaikum. Yeah, so bó ṣe rí nìyẹn o. Nǹkan tí kálukú wa bá lágbára ká ṣe, kò dìgbà tá a bá nìkan nílá. Tá a bá ń dúró, when we are waiting that we want to wait to be rich, we want to wait to have big thing. No, mo fẹ́ donate 1 million, mo fẹ́ donate 500,000, even as little as mo fẹ́ donate 1,000. Tá a bá ń dúró kó dìgbà tá a bá lówó púpọ̀ ká tó ṣe sí iṣẹ́ Ọlọ́run, ó lè má possible. But wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń ṣán sànyà, and I'm very sure pé Ọlọ́run ò kì í jẹ̀yàn gbé. Ọba wa yìí kò kì í jẹ̀yàn kọ̀ọ̀kan gbé. Nǹkan tó bá ṣe, there will surely a reward for it, either financially, either physically, either morally. Ẹlòmíì gan lè má lówó lọ́wọ́ tó máa contribute sí, bọ̀ ó máa fi ara ẹ̀ ṣiṣẹ́ fún iṣẹ́ Ọlọ́run. So kò dìgbà tá a bá mú owó sílẹ̀ ká tó ṣiṣẹ́. Okay, guest wa ti ń pè padà. Hello, Baratunde.
Bluetooth mode.
Hello, sir. Hello, sir. Hello, sir. Hello. I lost him. So a kàn fẹ́ kán bá wa ṣàdúrà sí náà ni. So ẹ jẹ́ kí n try wọn for the last time. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ti fi ilé ìfowópamọ́ tí owó yẹn máa lọ sí. Tó bá yẹ pé fẹ́ ṣe for purpose of àwọn tó wà abroad, GoFundMe wà. A ti ṣí GoFundMe account tí ẹ lè bá wa fi donation yẹn sí. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, àṣírí wa ò ní tú. Gbogbo bí tá a bá ti mú owó tọ́rọ́kọ́bọ̀ tó bá jẹ́, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún wa. Kò jẹ́ bí ó ṣe jẹ́ ní aspect yẹn. A máa tún máa update ẹ̀, a máa máa post ẹ̀ so that a ní gbàgbé, a ní gbàgbé. So ẹ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Thank you so much. Kí n tó gbàgbé, segment tó kàn ní àwọn oní ọjọ́ ìbí, àwọn tó ṣọjọ́ ìbí last week, because ọjọ́ wa ti, time wa ti lọ. Àjọkẹ́ Olúwadésíre, ọmọ wa ní orí ètò, kí Ọlọ́run bá wa, ó ṣe ọjọ́ ìbí ní last week, kọ́lọ́run bá wa jẹ́ kó ṣọ̀pọ̀ ọdún láyé. Ọmọ kékeré ni, kọ́lọ́run bá wa dàlágbà, kọ́lọ́run má fi pa àwọn òbí ẹ̀ lẹ́kún, kí Ọlọ́run bá wa fi ẹ̀kọ́ ìwé mọ̀ ẹ̀kọ́ bí wọ́n fi gbélé ayé nígbà tó bá dàgbà, tó bá tásìkò tó lọ lé ọkọ, kọ́lọ́run má jẹ́ ká máa tọrọ ọkọ fún. Ọlọ́run bá wa ṣàánú fún àwọn òbí ẹ̀, nǹkan tí wọ́n fi tọ́jú ẹ̀, kọ́lọ́run pèsè fún wọn. And one of our sister too, yes, ah, PayPal. Ẹ màá bá yín sọ̀rọ̀ lórí ìyẹn tó màá bá yín sọ̀rọ̀ lórí PayPal later lẹ́yìn program sir. Màá bá yín sọ̀rọ̀ lórí PayPal, but tó bá jẹ́ pé go, ẹ lè lo PayPal pẹ̀lú GoFundMe, I think so. Ẹ try, mo máa send the link GoFundMe yẹn sí yín sir. Sister Bukola Awẹ́, sister wa náà ní lórí ètò, wọ́n ṣe ọjọ́bí náà ní last week.
A dúpẹ́ lọ́wọ́ wọn. A kí wọn happy birthday, a kí wọn happy birthday. I wish wọn ní many blessed years on earth. And thanks for being part of this program, Sister Bukola, where we love you. Ọ̀gá mi kan ṣe ọjọ́ ìbí lẹ́ni, Ayaba Kádéjọ. I wish àwọn náà ní happy birthday, happy birthday, ma. And I wish you many, many blessed years. I wish you more alabarika on whatever you do. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Àní rí jù báyìí lọ lórí ètò lẹ́ni. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹni tẹ́ bá fìfẹ́ jẹ́. Mrs. Muhib Rafiat Eniola, thanks for joining the program. It's almost we are rounding up. So gbogbo ẹni tó fìfẹ́ jẹ́, ẹ ṣé, àdúpẹ́. Thanks for your time, thanks for your love, thanks for everything. Because ìfẹ́ ni, ìfẹ́ ni. I really appreciate it and I don't take it for granted. Tí kò bá ń ṣèfẹ́, kí la wá ń sọ? Kí ló special? Kí lẹ̀ gbọ́ rí tẹ̀síwá wò pé kẹ́ ẹ stick pẹ̀lú wa for like over one hour now? In fact, thank you so much. May the love of the Almighty abide with you. Happy birthday to all celebrants. Barakallahu fiu. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àní rí jù báyìí lọ lórí ètò. Mr. Ibrahim Iyola, you can watch, and don't forget, I usually say on this program, watch and share, because when you share it, some other people will learn from it. Today's topic is a very interesting topic. It's a very good topic that both adults, both the kids, parents will learn from it. Tó dẹ̀ pa tún máa kọ́ ẹ̀kọ́ lọ lórí ẹ̀ ni. So a máa fi sórí YouTube page wa náà. You can visit, you can rewatch on our YouTube page at Reminder with Sherry, Reminder with Sherry. You can email us on our Gmail, reminderwithsherry@gmail.com. Follow us, we'll follow you back to back on our Instagram at Reminder with Sherry. Our Facebook page, go and like our Facebook page with at Reminder with Sherry, Reminder with Sherry. This page too, nǹkan tá a fi ń ṣe lórí page ni pé page yìí ni mother program yìí, so àwọn èèyàn dẹ̀ ti wà familiar pẹ̀lú page yìí ti tọ̀dọ̀ mi yìí. So a wò pé tá a bá ní ká lọ síbòmíì sí yìí, a lè àwọn míì wọ́n lè má tètè get ibi tá a lọ. So but go to our page. With time, we will be doing it on the page too. Whatever program we do, we share it on the page. So you can visit our page, like our page, Reminder with Sherry on Facebook, at Reminder with Sherry. Follow us on Instagram. God bless you as you do so. We love you, we love you. A dẹ̀ máa ń sọ, ẹ máa shout out to your loved ones. Make a shout out to your loved ones. Check on them. Even just ordinary call, 1 minute call. "Hello, how are you doing? Ṣó wà pamọ́ kan ní kí n check ẹni ṣàlàáfíà ni." It goes a long way. Show love. Nígbà tá a wà láyé ńsìn la lè show love fúnra wa. Ọlọ́run ní tí pa wá, ẹ̀mí wá gùn. Ọlọ́run ní ṣe wá lẹ́lẹ́mìí kúkúrú, but ẹni tó nífẹ̀ẹ́ yẹn, jẹ́ kó mọ̀ wípé o nífẹ̀ẹ́ wọn. Show that person you love that person. Thank you so much. See you next week, inshallah, with another interesting topic. Salamu alaikum.